Yes, come in.
Ẹ rà sà.
Hello. Yes.
Ọlábọ̀dé lorúkọ mi, ọkọ Àbẹ̀bí.
Ọlábọ̀dé ọkọ Àbẹ̀bí.
Yeah.
Well, Àbẹ̀bí wo? Because the only Àbẹ̀bí tó wà níbí, ìyàwó mi.
Àbẹ̀bí bí ò lẹ́jọ́ ń gbénu ilé. Bó ṣe jẹ́ ìyàwó tí náà ló ṣe jẹ́ ìyàwó tèmi tó bímọ fún mi. Ọmọ méjì obìnrin.
Àbẹ̀bí.
Yeah, àwọn oh. Káàbọ̀.
Bọ̀dé, kí ló wá ṣe ń bí?
Tí mo fi wá béèrè àwọn ọmọ mi. Ah, mo ti pe nọ́mbà ẹ̀, ò pick call mi. Several times mo ti pè, mo fẹ́ rí àwọn ọmọ mi, mo fẹ́ rí àwọn ọmọ mi, mo fẹ́ rí àwọn ọmọ mi. Ṣé mi.
Bọ̀dé, dákẹ́ nà ó. Lọ́pọ̀ ń kábí ẹyẹ ìpàkà, kí ló ń ṣe ẹ̀ nà? Sọ́rí ò pè ní owó ló ṣì gan.
Lọ́rọ̀ ẹ bọ́ra yín.
Kò ṣe wá ní mọ̀ mi, ó mọ̀ mí bí ẹni mowó. Àwọn ọmọ mi ń kọ́, Àbẹ̀bí?
Mo mọ̀ ọ́ jàre.
Àwọn wo la?
Kí ló wá ṣe ń lè mí gan?
Tí mo fi wá béèrè àwọn ọmọ mi. Ah, mo ti pè several times, ò gbé call mi náà. Ṣé mi ní fojú rí àwọn ọmọ mi ni?
Ẹ ṣé tó bá pè mí tí mi ò bá gbé sí, ṣé mi ò ní gbé létà ni? Ó ṣe ń wà báyìí náà.
Showing now on Okiki Premium TV.